Ṣẹ̀fíù Àlàó ti ń bá Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ Tinubu. Ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monde tó kọjá ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Olóyè Ìbà Gani Adams, ṣe ọjọ́ ìbí rẹ̀ nípìnlẹ̀ Èkó, tí àwọn ọba aládé àtàwọn èèyàn pàtàkì láwùjọ sì wà níbẹ̀. Bàbá oko, ìyẹn Alhaji Sefiu Alao, ló dàlú bolẹ̀ fáwọn èèyàn tó wà lórí ìjókòó lọ́jọ́ náà. Gbàrà tí Sefiu gun orí sítẹ́ẹ̀jì láti kọrin ló ti bẹ̀rẹ̀ sí ní fi ọgbọọgbọ́n bẹ ààrẹ tí a ṣẹ̀ṣẹ̀ fìbò yàn láti tukọ̀ orílẹ̀-èdè yìí fún ọdún 4, Olóyè Bọ́lá Tinubu, pé kó dáríjì Ààrẹ Ọ̀nà Kakanfò. Sefiu sọ lọ́jọ́ náà pé kí Olóyè Tinubu fi ọwọ́ ìfẹ́ mú ààrẹ nítorí Yorùbá gan wà nínú àwọn tó fìbò gbé wọlé sípò ààrẹ orílẹ̀-èdè yìí. Sefiu wá sọ pé kí Olóyè Tinubu má ṣe tìtorí pé ààrẹ kò bá ẹgbẹ́ APC ṣe rárá pé Ìbà Gani Adams kò fẹ́ràn rẹ̀. Ó fi orin sọ lọ́jọ́ náà pé Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ràn Olóyè Tinubu dénú. Ojú agbo níbẹ̀ làwọn kan ti ń sọ pé ohun tí a fọn sí fèrè ni fèrè fọn síta, àti pé ọgbọ́n àgbà ni Sefiu ń lò láti yanjú aáwọ̀ tó wà láàrin Olóyè Tinubu àti Ààrẹ Ọ̀nà Kakanfò. Tí ẹ ò bá gbàgbé, láwọn àsìkò kan tí Ààrẹ Ọ̀nà Kakanfò gbárùkù ti ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ Olóyè Goodluck Jonathan, tó sì jẹ́ pé láti ìgbà náà lọ́pọ̀ èèyàn ti rí Ààrẹ Ọ̀nà Kakanfò gẹ́gẹ́ bí olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Kódà kì í dédé dá sí ọ̀rọ̀ òṣèlú rárá, nítorí àwọn kan ti sọ̀rọ̀ sí pé kò yẹ kó jẹ́ odindi Ààrẹ Ọ̀nà Kakanfò ni kò ní lájọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ju gbogbo ẹ̀ lọ báyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò náà ti wà láàrin àwọn tó ń wá ọ̀nà láti yanjú aáwọ̀ tó wà láàrin àwọn àti ààrẹ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ fìbò gbé wọlé lórílẹ̀‐èdè yìí, ìyẹn Olóyè Tinubu, táwọn kan sì ti ń sọ kiri pé Ààrẹ Ọ̀nà Kakanfò ṣẹ̀ṣẹ̀ fẹ́ hu ìwà bíi ọmọ Yorùbá àtàtà ni.